Tẹ́rí rẹ bá jẹ́ ká gbàdúrà. Àṣeyín lọ́mọ Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ torí pé lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ni yín ní ìgbà ìpọ́njú. Àwọn tó gbẹ́kẹ̀lé yín dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí. Bí òkè ti yí Jerusalem ká, bẹ́ẹ̀ wà yí àwọn tó bẹ̀rù yín ká. A béèrè wípé kẹ́ ẹ kọ sí wa láti ìṣálú ọ̀run wa, kí gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí kí oore ọ̀fẹ́ yín kó wọnú ayé wọn lọ. Olùtùnú látòkè tù wá nínú. Ògo ni fún orúkọ yín. Orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n kà fún láti inú ìwé Matthew orí kẹsàn-án. Ìwé Matthew orí kẹsàn-án. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kà láti ẹsẹ̀ 20 sísàlẹ̀. Let me read from Matthew chapter 9 from verse 20 following. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ó wà lẹ́yìn rẹ̀, ó fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá sá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dà á. Nígbà tí Jésù yí ara rẹ̀ padà tí ó rí, ó wí pé, ọmọbìnrin, tújúká, ìgbàgbọ́ rẹ̀ mú ọ láradá. A sì mú obìnrin náà láradá ní wákàtí kan náà. Bíbélì wípé nítorí ó wí nínú ara rẹ̀ pé, bí mo bá sá lè fi ọwọ́ kan aṣọ rẹ̀, ara mi ó dà á. Ènìyàn Ọlọ́run tó ń gbọ́ mi lónìí, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní wí nínú ọkàn rẹ pé ara rẹ yóò dà á. Bíbélì sọ pé obìnrin yìí ó wí nínú ọkàn rẹ̀, kò gbọ́n tí àwọn ènìyàn ń sọ. Má gbàgbé, ọdún 12 ni ìsun ẹ̀jẹ̀ fi yọ ayé rẹ̀ lẹ́nu. Má gbàgbé, nígbà tá a ka àwọn ibòmíràn nínú Bíbélì, ó fi hàn wá wípé ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn ní ọmọbìnrin yìí ti lọ bá. Ó ti wá ìrànlọ́wọ́ lọ síbi tí ìrànlọ́wọ́ kò sí. Ṣùgbọ́n ní ọjọ́ tá à ń wí yìí, ó pinnu ní ọkàn àyà rẹ̀ pé tí mo bá ti lè fi ọwọ́ kàn án, ara mi yóò yá. Kí ni tó ń lọ nínú ọkàn rẹ nígbà tó wà nínú ọdún tuntun yìí? Ìjọ ti gbà nínú ọkàn rẹ wípé lábẹ́ àkòrí bó ti wò ó rí, pẹ̀lú Ọlọ́run lẹ́yìn rẹ, wípé wàá ṣe àṣeyọrí. Ìjọ ti gbé nínú ọkàn rẹ pé pẹ̀lú Ọlọ́run lẹ́yìn rẹ wípé ojú ò ní tì ọ́. Bíbélì sọ pé mi ti gbé ojú mi sókè bí òkúta fífí. Ó ní torí pé ó wà lọ́wọ́ ọ̀tún mi mo gbójú mi sí, ó ní ojú kì yóò tì mí. Kí ni tó wà lọ́kàn rẹ? Ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ó nípa èyí ni àwọn alàgbà ní wọ́n fi ní ẹ̀rí rere. Ìwọ pẹ̀lú lè ní ẹ̀rí rere nípa ohun tó ń rò nínú ọkàn rẹ. Ìjọ mọ̀ pé gẹ́gẹ́ bí ènìyàn ti ń rò lọ́kàn àyà rẹ̀, bẹ́ẹ̀ ni ènìyàn ti rí. Obìnrin yìí ó fi ìgbàgbọ́ hàn wípé tí mo bá ti lè fọwọ́ kàn án, ó dájú pé ara mi yóò yá gágá. Lónìí, nínú rìn káàkiri ní àdúgbò lónìí, ohun gbogbo tó fẹ́ dáwọ́lé lónìí yìí, kí ló dé tó fi ìgbàgbọ́ jáde gẹ́gẹ́ bí obìnrin yìí? Wípé tó bá fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù pé ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Wípé tó bá fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀ pé ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Mo fẹ́ fi dá ọ lójú pé Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni. Ṣùgbọ́n kọ́lọ́run tó lè gbọ́ àdúrà rẹ, ìpinnu ọkàn rẹ, ìgbàgbọ́ rẹ ṣe pàtàkì. Gbé ọwọ́ rẹ síwájú nígbà tó ń lọ ọjọ́ òní kọjá lọ. Lábẹ́ àkòrí bó ti wò ó rí, ojú rí òní rí bi. Àṣàṣe ayé òní mú, èdè ayé òní ràn. Tàbí rí ẹnikẹ́ni tó ń sáré lọ síwájú sẹ́yìn nítorí ọ̀rọ̀ rẹ, bí Ọlọ́run Jèhófà ti ń bẹ láàyè, òòrùn ó gbé òṣùwọ̀n lòdì sí wọn. Tàbí rí ẹnikẹ́ni tó lòní débẹ̀, lójú ẹ̀mí wọn wà á débẹ̀. Aṣọ ọ̀run yóò mú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, agbára jíǹde yóò ṣe dìbọ̀. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ni pé Bíbélì sọ wípé obìnrin yìí ó wí nínú ara rẹ̀. Kí ni tó ń wí nínú ara rẹ̀? Mi ì fẹ́ kó gbọ́n tí àwọn èèyàn ń sọ nípa ọ̀rọ̀ ayé rẹ̀. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sọ kankan nípa ara rẹ̀. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sọ pé aṣẹ́gun ni mí. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sọ pé mo ju aṣẹ́gun lọ. Bíbélì sọ pé àwa mọ èyí pé àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ ẹni tó fẹ́ wa. Ṣùgbọ́n tó o bá ti rò nínú ọkàn rẹ pé ní tó ń là kọjá yìí ni yóò pa ọ́, kí ni tó ń rò nípa àìsàn yẹn? Bóyá ò ń gbọ́ mi nílé ìwòsàn lónìí, má gbọ́ tí dókítà ń sọ. Mo fẹ́ kó gba ìyìn Ọlọ́run gbọ́ wípé nípa ìná rẹ̀ la fi mú wa láradá. Kó wá wí nínú ara rẹ pé èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn sí Olúwa. Àwọn fẹ́ lọ fún interview láàárọ̀ yìí. Kí ni tó ń rò nípa interview tó lọ yẹn? Kí ni tó ń rò nínú ara rẹ about the interview? What are you thinking? Kí ni tó ń rò báyìí? Ìyí tí mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rò ní pé nípasẹ̀ ẹni tó fẹ́ ọ, kó ju aṣẹ́gun lọ. Pé nípasẹ̀ ẹni tó fẹ́ ọ, ó ju aṣẹ́gun lọ.